Àfi kéèyàn máa gbàdúrà ni, àti pé kọ́lọ́run máa ṣàánú ẹni. Tí situation bá ń ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀dá dámọ̀, tí ò bá rántí Ọlọ́run, tó wá ń fi àwọn èèyàn tó ń fi ń kẹ́wọ́, tàbí tó ń trust àwọn èèyàn, tó ń fọkàn táwọn èèyàn, ènìyàn lè já èèyàn kulẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ò lè já èèyàn kulẹ̀. Ọlọ́run ọba ẹni tí ò lè já ni kulẹ̀ rárá ni. Lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ni Bàbá Ìjẹ̀ṣà máa ti gbẹnu sí mic báyìí lọ́dọ̀ Àǹtí Bíọ́lá. A nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ tá a máa jọ gbọ́ díẹ̀ nínú ẹ̀ tí mo fẹ́ fi jẹ́ ká jọ mú lò bẹ́ẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn sọ̀rọ̀ náà, reaction, a máa wo reaction àwọn èèyàn àti nǹkan tí wọ́n sọ, then èmi náà dẹ̀ máa sọ̀rọ̀ lórí ẹ̀. Nǹkan tèmi rí ó ní wípé Ọlọ́run ló kó Bàbá Ìjẹ̀ṣà yọ kúrò nínú gbogbo ewu yìí. Ṣe rí gbogbo ọ̀rọ̀ tí wọn ò bá sọ wípé kinní kan ṣe kinní kan, ṣe rí ewé kan ò ní bọ́ lára igi kọ́lọ́hún ọba mi òkè kó mọ̀ọ́mọ̀ sí. So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí wọn yẹn, Ọlọ́run ọba ó nìkan tó fi ṣe. Ọpẹ́ ló yẹ kán máa dú, kán dẹ̀ move on. Now ẹ já gbọ́rọ̀ lórí program Aunty Biola Adébáyọ̀ ká tó wá wo reaction nǹkan táwọn èèyàn sọ lórí ọ̀rọ̀ yẹn. Èmi náà dẹ̀ máa wá sọ̀rọ̀ lórí ẹ̀.
Even Princess fúnra rẹ̀, ó mọ̀ pé gbogbo àwọn tó ń ti bá ṣe mi ò fẹ́ rí, mi toast rí, mi hug rí, mi kiss rí. Ó sunkún wá bá mi kún egbére tó ń sùn yìí náà ló sùn jọ. Oh, I can't do without you, your program. Mi ní sọ tí ò sọ o. Ó tó dùn mí ṣe ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó ni pé yóò mọ̀ pé ó ti fi Priscilla àtọmọ ẹ̀yẹn sọ mi rí nígbà tó kéré. Nígbà tẹ́nì kan sọ̀rọ̀ Ìyábọ̀ pé Ìyábọ̀ ṣe kí ni mo ní Ìyábọ̀ Òjó product mi ní lè ní kó bàjẹ́. Wọ́n sọ̀rọ̀ fídíò ló fẹ́ sọ. Ohun tó jẹ́ kí Yomi Fábíyì máa jà kìtìkìtì nìyẹn. Ó ní kí n wá act ni. Ó ní Lagos State fóun ní series tí wọ́n bá lè jẹ́ kí ìṣẹ̀ṣe wá sí court, má dààmú mọ́tò. Nǹkan sọ̀rọ̀ Bobrisky, Bobrisky tó bú sẹ́kún jọ́ kejì bá tó ń yí ńlẹ̀, ó gbàgbé risky. Ọba yọ wọn pé ó ṣe bí cartoon kankan kiri. Bọ́yẹn wà reliable. Ó ní mo fi sọ ara mi di ambassador àwọn ẹlẹ́wọ̀n. Glass ò kì í sọ. Tí ìbá fẹ́ find out èèyàn, ẹ lọ síbi tó ti gbé rí. Ẹ jọ ń gbàtẹ́ ní ń gbé bí èèyàn mélòó ló harass. Á jẹ́ pé lóòótọ́ ni mo fi káàkì tí mo fi di flower ọmọ ọdún 7. Ẹ má jẹ́ ń tẹ̀wọ̀n yìí díẹ̀, jẹ́ ń kú sọ̀hún. Ẹ̀wọ̀n náà yọ mí. Comedian kan ní Àgòdà òun ló mú mi lọ bá. Tó bá tún ní irọ́ nìyẹn. Àgòdà, please já irọ́ mi. I'm lying now. Ǹjẹ́ sọ fún gbogbo ayé pé òun arrange introduction fún mi tí mo tọ́ mi down. Ọmọ yẹn sọ fún mi nígbà tá à ń dáwọ́ ní ọ̀gá ẹsẹ̀ mi ò mú kí n mo ṣe ẹ̀ẹ́dẹ̀ fẹ́ wá ṣe introduction pẹ̀lú Princess ẹ̀ ilé ẹ̀mọ́ ibi tẹ́ ẹ̀ ń lọ. Sábà ní kẹ́ má ṣe judge béèrè pé kí ni fídíò tẹ mú wáyé yóò ní audio. Ṣe marriage tán ló fẹ́ lọ ṣe master UK. Mo lè ra ticket, mo ṣe visa, everything. Mo lè lọ ṣe set up plan work ní ti níbi tó ń lọ. Nbá ní twins but ó yọ dànù. Fún lọ hospital yẹn, mo lọ ṣiṣẹ́ ń bẹ̀ ni ẹni kọ́ má jẹ́ kí n wọlé ládẹ́dẹ́ wọ́n ṣe bí wọ́n lọ ní kíyàwó ẹni wọ́n lọ sẹ́yìn oṣù 5 àti nǹkan kan.
Lágbára o.
Ìbejì ó ní ìbejì lèmi náà. Wọ́n tó jẹ́ kí n sẹ́yìn yẹn fún ni pé ìkan ti bàjẹ́ mi dẹ̀mọ́ kọ́sọ̀ tí kejì wà. Nítorí mi ti mo ti lọlẹ̀, orí mi ti dàrú. Mo ṣe fọ́ọ̀mù ẹ̀ ohun tó ṣẹlẹ̀ ọ̀tọ̀, ohun táwọn èèyàn treat ọ̀tọ̀. I am not a pedophile. I am not a rapist. I will never be. Mo lẹ́lẹ́rìí tó bá jẹ́ bẹ́ẹ̀ náà lórí fàyín lọ́lọ́run lọ́wọ́.
Ó lágbára o. Ṣe rí Bàbá Ìjẹ̀ṣà, wọ́n face a lot of things. A sì máa continue láti máa gbọ́. I mean, n tó surprise èmi jù ó ní wípé wọ́n ní wípé àwọn ọmọ Ìyábọ̀ Òjó, wọ́n ti fi sọ àwọn náà lọ́wọ́ báwọn ò ṣe wá rape ọmọ wọn nígbà yẹn. Ẹ já continue náà, nítorí ó ní àwọn nǹkan tí mo fẹ́ yẹ ká jọ gbé yẹ̀wò lórí ọ̀rọ̀ yìí. Ó lágbára o.
Ẹ nítorí pé orí net ti di platform èṣù. Ìrìn àjò mi, ẹ̀wọ̀n tí mo lọ, ọ̀gá ògo fẹ́, ọ̀tá ògo fẹ́ pa mí nìyà o. Gbogbo ohun tí mo ní ni wọ́n ti gbà. Ó kàn wọ́ Ọlọ́run ló mú mi bọ̀. Ọpẹ́ ni fún ẹ, ọ̀gá ògo.
Kai.
Kò jẹ́wọ́ ohun tó bá ṣe tó bá lè arrange debate mi àti ẹ̀ka jọ jókòó báyìí. Ah!
Ìdí tẹ́ rò pé ó ṣe ṣe àdúrú nǹkan yìí fún yín?
Ìbéèrè tó béèrè yẹn dáa. Èmi náà ń béèrè pé ẹ̀yìn yẹn ẹ̀ tí ẹ̀ béèrè pé kí ni ìdí tó fi set.
That is the question tí everybody náà ń béèrè o.
Pé kí ni ìdí tí Princess tán fi set yín up gangan? Nítorí a lot of people òun ló ń sọ̀rọ̀ lórí ayélujára, ṣùgbọ́n ó láwọn reactions kan tó jáde tí mo fẹ́ jẹ́ ká jọ gbé yẹ̀wò. Now, ẹ jẹ́ ká wá gbọ́ ohun táwọn èèyàn sọ lórí ọ̀rọ̀ yìí, nítorí àwọn èèyàn sọ̀rọ̀ gan-an. Now, let's start from this person. This person said, "Tell Baba Ijesha to look for Iya Rainbow and thank her so much. The woman is a real being that needed to be celebrated. Mama Rainbow, wherever you are, God will continue to bless you and give you power to live more. God bless you." Ẹlòmíín sọ, ó ní, "This is going to be interesting. Thanks, sister, for giving Baba Ijesha voice because everyone deserves fair hearing." Actually, èmi sì ń sọ wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Baba Ìjẹ̀ṣà yìí, gbéwé kò sí ní kéwé kan má bọ̀ lára igi, kọ́lọ́hún ọba mi òkè má mọ̀ sí. Ó ní reason kí wọ́n dẹ̀ má rò wípé wọ́n fìyà jẹ wọ́n. Irọ́ kán má rò ó báyẹn. Ẹlòmíín sọ bíbá, ó ní, "Biola, thank you for giving Baba Ijesha voice. I love you." Another person said, "Baba Ijesha, I know God kept you in prison." Ẹ máa gbọ́ o, "for a purpose. Note this comment. God will bless you more than before." That is just it. Ọlọ́run máa mú ìkólọ Síónì yín padà, ó máa wá gbé yín sí ipò aládé. That one is sure. Kò sí ẹni tó ṣubú tó dúró tolúwa tọ́lọ́run ò ní wá fi ọ̀pọ̀ rọ́pò fún. That's just the truth. Someone has said, "So impressed with the way you handle this show. The Lord will always vindicate you. God bless you, Baba Ijesha." Another person said, "Ijesha, open up. Don't cover Princess anymore. The whole world has been waiting for your own side of the story." Bó ṣe yẹ pé àwọn èèyàn ń sọ ńgbà yẹn nígbà tán fi kọrin wípé kán má jáde, pé irọ́ ní gbogbo ẹ̀, but I think people now, wọ́n ti ń rí side story Baba Ìjẹ̀ṣà. Wọ́n ti rí pé there is a lot of things tó yẹ pé wọn ò sọ jáde, tó yẹ pé wọ́n ń bò. Someone else said, "So emotional, but trust me, sir, God that has been by your side will not leave, and he will restore all your lost glory in Jesus' name." Just crying throughout. Kò sí ní ẹ ń bá dúró tolúwa kò lè jogún òfo. Bayo Biola, I love you. I love your ministry. Baba Ijesha, please stop crying. God is with you. It is well. Someone has said here that with VDM involvement, the case will be reopened and evil people will be judged accordingly. See, ẹ ṣe forget VDM gan. The truth ó máa jáde no matter what it is. Someone has said, "And also set up doesn't just happen. The thing you know about, you know how to eat is what they use to set you up. Let's all take lesson and be careful." Lesson gidi, ẹ̀kọ́ gidi lélẹ̀. Ohun tá a mọ̀ ọ́ jẹ́, ohun tẹ́ ẹ mọ̀ ọ́ jẹ́, kọ́lọ́n mọ̀ jẹ́ kí wọ́n lò láti lò kán lò against èèyàn ni. Òun náà fi máa ń sọ wípé àwọn tó máa ń mọtí kan ṣọ́ra, kán má jẹ́ kán rí wọn tán, because ó léwu. Right from the beginning, ẹlòmíì sọ mi báyìí of this matter, "I never believe and never believe that Baba Ijesha can do what they said he did. Anyway, God is with you." Someone else said, "First time I shed tears all through this episode. This man is fucking talented. Take a look at the way he has been responding with songs." Someone said, "I have met Baba Ijesha before in LTV 8, LTV 8. The man is a very cool man. Thank God for your life. God will reward every one of us." It is well o. Kọ́lọ́n kó ṣe ṣàánú ẹni ní. Ẹm téèyàn bá pè lọ́rẹ̀ẹ́, tó pè lọ́rẹ̀ẹ́ èèyàn, ó lè dání, ó dẹ̀ tún lè gbani.
Ọ̀rẹ́ lè dání, ó lè gbani, ṣùgbọ́n ẹni tó bá ti dúró tolúwa, gẹ́gẹ́ bí mo ṣe sọ, kò lè jogún òfò. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ń ṣe rí. Ẹ bá mi ṣe opinion yín lórí nǹkan tẹ́yin bá rò lórí ọ̀rọ̀ yìí. Don't forget to subscribe if you are new here. Rí lámàrí, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.